Ìdìbò Ọ̀sùn: Oyetola gba 50 lọ́ọ̀yà láti pe Adeleke lẹ́jọ́, Làtàọ̀jà bá ń dúpẹ́ bóyètọ́lá ṣe lulẹ̀. Gómìnà Gboyega Oyetola tó fìdí-rẹmi nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn ti ń múra láti pe ètò ìdìbò tó gbé Sẹ́nitọ́ Adémọlá Adeleke ti ẹgbẹ́ òṣèlú PDP wọlé gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn lẹ́jọ́, tó sì jẹ́ pé àwọn agbófinró ńláńlá tí yóò tó 50 lọkùnrin ọmọ bíbí Ìrágbìjí náà ti ń sá jọ láti gba ilé-ẹjọ́ lọ. Ẹ ó rántí pé ọjọ́ Àìkú ni wọ́n kéde Adémọlá Adeleke gẹ́gẹ́ bíi ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn, ṣùgbọ́n tó jẹ́ pé pẹ̀lú bí Ààrẹ Muhammadu Buhari àtàwọn èèyàn ńlá ńlá ṣe ń kí Adeleke kú oríire tó, níṣẹ́ lóyetola kọ̀ láti kì í kú oríire, èyí tọ́pọ̀ èèyàn ń bu ẹnu àtẹ́ lù. Agbẹjọ́rò Oyetola, Amòfin Kúnlé Adégòkè ti jẹ́ kó di mímọ̀ pé àwọn tí ń múra láti gba ilé-ẹjọ́ lọ, bẹ́ẹ̀ làwọn ń yẹ àwọn àbájáde ìdìbò náà wò fínnífínní láti ní ẹ̀rí tí yóò gba ẹ̀tọ́ Oyetola padà fún un lọ́wọ́, tó sì fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbẹjọ́rò tí yóò bá Adeleke, àjọ INEC àti PDP ṣẹjọ́ ní kóòtù yóò tó 50, àti pé Amòfin Abiodun Láyọ̀nù ni yóò ṣíwájú gbogbo àwọn. Nínú ìròyìn mi-ín, Àtáọ̀jà Ọba Òṣogbo, Ọba Jimoh Oyetunji ti jẹ́ kó di mímọ̀ pé inú òun dùn fún bí Oyetola kò ṣe wọlé, nítorí bó bá wọlé ni, ó ṣeé ṣe kí wọ́n rọ òun lóyè. Inú àwọn ẹgbẹ́ òṣèlú APC kò dùn sí kábíyèsí nítorí tí wọ́n lọ ń ṣàtìlẹ́yìn fún Adeleke lásìkò táwọn tóògì kọ lu Adeleke nígbà tó lọ sí ààfin rẹ̀, èyí tó jẹ́ kí kábíyèsí ṣépè ńlá tí wọ́n sì fẹ̀sùn kàn án pé àwọn APC ló ń gbé ṣépè. Lásìkò tí Adeleke lọ́ọ́ kí kábíyèsí láàfin lọ́sẹ̀ tó kọjá fún àtìlẹ́yìn rẹ̀ ní Àtáọ̀jà ní ìwọ nìkan kọ́ ni àṣeyọrí yìí wúlò fún, oríire ńlá ló jẹ́ fún èmi fúnra mi, nítorí ká ní o kò wọlé ni wọn kò bá rọ̀ mí lóyè. Wọ́n ti lérí pé báwọn bá wọlé sáà kejì, ìgbálẹ̀ làwọn yóò fi lé mi kúrò láàfin táwọn yóò figi lù mí, ṣùgbọ́n mo dúpẹ́ pé wọn kò wọlé. Mo gbàdúrà pé sáà ọdún 8 ni ó máa lò, lẹ́yìn ìgbà náà ọmọ Òṣogbo ni yóò di gómìnà, èmi ni mo sì máa fà á kalẹ̀.